Gbogbo ẹ̀yin tí ẹ̀ mọ bọ́rọ̀ ṣe jẹ́, ẹ súnmọ́ bí ẹ wá fetí gbọ́yàwó ọ̀rọ̀, ẹ wá gbọ́ àwọn àṣírí tó jẹ́ pé ọmọ tí Bàbá Ìjẹ̀ṣà bí òun ló wá jẹ́ káwọn àṣírí náà máa tú. Ń play fídíò bíi mẹ́ta àbí mẹ́rin fún yín, ẹ̀yin náà ó wàá mọ̀ túmọ̀ ìdí tí wọ́n fi dúró pé lá Bàbá Ìjẹ̀ṣà gbọ́dọ̀ rà sẹ́wọ̀n, àti pé kí nìdí tí Princess tó fi rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Ẹ rí i pé Bàbá Ìjẹ̀ṣà sọ wípé ó set òun up ni. Princess ní kò sí ń tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀, gbọ́gbọ́n mọ̀ ṣe ní tí ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ á gbàgbé lórí ilé wọn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wá tẹ̀wọ̀n dé, mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ti bímọ. Ọmọ tí Bàbá Ìjẹ̀ṣà wá bí nǹkan ló wá kọ́kọ́ tú àwọn àṣírí, ló wá jẹ́ káwọn àṣírí oríṣiríṣi máa tú. Ní kọ́kọ́ play fídíò kan fún yín nísìn tẹ́ gbọ́. Tí n bá tẹ́ bá ti wo fídíò náà tán, mo ń padà bọ̀ nítorí wá play àwọn fídíò kan wá fún yín tí ẹ tún rí àwọn àṣírí, àwọn àṣírí. Ẹ jẹ́ kọ́kọ́ gbé Bukky Jesse wọlé, eléyìí tó mọ̀ nípa àrìn àjò Bàbá Ìjẹ̀ṣà àti Princess, tó sì mọ̀ nípa àrìn àjò Bàbá Ìjẹ̀ṣà àti ìyàwó rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bímọ fún eyín Lumini. Mo ń bọ̀ ní ẹ̀ máa lọ bí kankan. Subscribe sórí YouTube channel wá gbé yín débi àjà yín tán bó ṣe ń lọ níkànnì ayélujára lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà náà lásìwà.
So gbogbo ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wà lẹ́wọ̀n sí Olùmí lẹ́bàá wọn ti pé mo sọ nígbà tí mo sọ pé sí Olùmí ti bímọ, gbogbo ibẹ̀ yẹn lọ ti ń dóra wọn. So oyún yẹn pé pa gbogbo ẹ̀yẹn sọ pé báwo ni oyún yẹn ò pé Portable, àní kò ní dáa fún ẹ, olórí burúkú àti wa àtàwọn ọmọ tó ń gbẹ́jọ́ yẹn tó dàbí bandit children.
Ẹ tí ì gbọ́ nǹkan kan, ẹ ṣe farabalẹ̀, ẹ má lọ ibì kankan. Ẹ̀yin náà ti gbọ́ ohun tí Bukky Jesse sọ. Ó jẹ́ ká mọ̀ pé tí o Lumi ó máa ń lọ wo Bàbá Ìjẹ̀ṣà nú ẹ̀wọ̀n, pòun gan ló sanwó tí wọ́n fi fi Bàbá Ìjẹ̀ṣà sí VIP. Ibẹ̀ ni wọ́n ti ń gbà sí fúnra wọn. Ṣé wàá rí ibẹ̀ gan kí mò ń lọ? Ẹ mọ̀ pé mo sọ fún yín pé kí ló fa ìdí ọ̀rọ̀ tí Princess tó fi dúró tán pé sẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ jájọ bíra wa, ẹ̀ṣẹ̀ tí wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ti ṣẹ̀ láti bí ọdún 7, tí wọ́n wá ní kó wá ṣe nǹkan míì, tí wọ́n á fọmọ tó ti ṣẹ̀ láti bí ọdún 7 tí wọ́n fi set ẹ̀ títí tó fi lẹ̀ wọ̀n. Ẹ mọ àṣírí ibẹ̀ ní ìsìn, ẹnu Bukky Jesse náà lẹ́ẹ̀ ti gbọ́. Kí n tó wá ṣàlàyé nǹkan kan, ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ. Ǹjẹ́ lẹ́ẹ̀jẹ́ mọ̀ yìí pé Bàbá Ìjẹ̀ṣà àti CEO Lumi wọ́n ti ń fẹ́ra tẹ́lẹ̀ kó tó di pé Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n? Ǹjẹ́ lẹ́ẹ̀jẹ́ mọ̀ pé fífẹ́ra wọn gan ló ṣokùnfà tí Bàbá Ìjẹ̀ṣà fi lẹ́wọ̀n? Ó yẹ gbálàyé ẹ̀ lẹ́nu Bukky Jesse. Mò ń bọ̀, ẹ má lọ ibì kankan tó wàá ṣàlàyé àwọn kankan fún yín tí ò tó yé yín lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà náà lásìkò àìlọ ibì kankan lórí ẹ̀.
Ìyábọ̀ Òjó, Princess, àfi tí n bá parọ́ mọ́ yín, ṣùgbọ́n tí n bá parọ́ mọ́ yín, Bíbélì jẹ́ kí n mọ̀ pé bí wọ́n bá lọ lógún ọdún, òtítọ́ á fara wọn lọ́jọ́ kan. Ṣé mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà àti sí Olùmí wọ́n ti ń plan wedding? Bí Princess ṣe gbọ́ lọ́ṣẹ́ organize. Ẹ sọ fún pé Princess ò mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Bí Princess ṣe gbọ́, ẹni mo parọ́ kan, ẹni tó bá ń bá sí Olùmí sọ̀rọ̀ kó lọ bí wọ́n ti ń plan wedding kí wàhálà Bàbá Ìjẹ̀ṣà ṣó ṣẹlẹ̀. I swear with my living God. Ẹbí Ìyábọ̀ Òjó pé kí ni Bàbá Ìjẹ̀ṣà ṣe fún? Ṣé Bàbá Ìjẹ̀ṣà do tó promise ẹ̀ ní wedding? Mo sọ fún yín pé Ìyábọ̀ ní ilé gbá tiẹ̀ tó máa fi kú because ìkà ni. Ìyábọ̀ ń gbé ní òkùnkùn tàfà sí ìmọ́lẹ̀ àwọn èèyàn, but tó máa bọ́ta á pretend pé òun ni best. Ìyábọ̀ wọ́n bí táyù gbogbo ìka inú bá jèrè ẹ̀, àfi tọ́lọ́run bá sí. Sí Olùmí àti Bàbá Ìjẹ̀ṣà ń plan wedding lọ́wọ́. Kí ni mo fi ń sọ ilé fún yín? Òun ló fi jẹ́ pé gbàtọ́ mú Bàbá Ìjẹ̀ṣà sí Olùmí kẹ́, wọ́n fẹ́ bá ti sí Olùmí jẹ́ àti ti Bàbá Ìjẹ̀ṣà ni fẹ́ ex convict kí Bàbá Ìjẹ̀ṣà tó di kó tó lọ sẹ́wọ̀n lọ ti ń fẹ́ra. Ẹ̀bí Olùmí tried her best, but àwọn Ìyábọ̀ ń jẹ́ kó yẹ pé Bàbá Ìjẹ̀ṣà ò ní bọ́m̀bẹ̀sẹ̀. Òun ló mú Ìyábọ̀ tó sọ pé tó bá fi ẹ́ sílẹ̀ máa ta lé mi.
Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kan tí mo rò. Ó guilty bàjẹ́ bàjẹ́, kò sẹ́ tó máa bá mi sọ. Tó bá jáde, máa dá padà síbẹ̀. Gbogbo láti mi máa ná sí. Wàhálà máa ta lé mi torí ẹ̀.
Pé Ìyábọ̀ kó bọ́ta kó wá dá mi. Ẹ̀yin ìkà.
Mo rò pé náà gbọ́ gbogbo àlàyé tó ṣe. Tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ jẹ́ n yànnàná ẹ̀ fún yín. Ṣé ẹ mọ̀ yìí pé n tó wà níkànnì ayélujára tí gbogbo àwọn ènìyàn ń sọ ni pé Bàbá Ìjẹ̀ṣà àti Princess wọ́n ń fẹ́ra nígbà kan, tí Bàbá Ìjẹ̀ṣà gan náà sì sọ wípé nígbà kan pé Princess ti lọ arrange wedding kan tó wọn mọ̀ ń pa ẹ̀ tí wọ́n gbóhùn lọ, tí túmọ̀ sí pé wọ́n ṣàfẹ́ tàbí kó sọ wípé Bàbá Ìjẹ̀ṣà náà sá confirm ẹ̀. Wọ́n wá ní pé ẹgbọ́n tí Bukky Jesse sọ, lẹ́yìn ìgbà tí Princess lé Bàbá Ìjẹ̀ṣà lé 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 tọwọ́ rẹ̀ ọ̀tẹ̀, lẹ́yìn náà ni Bàbá Ìjẹ̀ṣà ló wá pàdé CEO Lumini tí wọ́n wá ń fẹ́ra. Ẹ̀yin náà dẹ̀ mọ̀rọ̀ obìnrin pé jealousy máa ń wà ní ọ̀rọ̀ wọn. Gẹ́gẹ́ bí Bukky Jesse ṣe sọ, ó ní lẹ́yìn ìgbà tí Princess wá gbọ́ pé Bàbá Ìjẹ̀ṣà ti ń fẹ́ lòmíì tí í ṣe Lumini yìí, ara rẹ̀ gbóná, ara ta. Òun ló wá fà á tó fi pé Bàbá Ìjẹ̀ṣà kó wá bóun lé. Tẹ́yìn náà bá sì wò lóòótọ́, Bàbá Ìjẹ̀ṣà lọ bá ń lé ni, kì í ṣe pé Bàbá Ìjẹ̀ṣà gbọ́mọ náà lọ sí ilé ìtura kankan. Sẹ́mi pé ó ti ń jọ gàtẹ́ òjọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì tìrò. Àwọn ò sọ pé Bàbá Ìjẹ̀ṣà ò ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o, Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀, wọ́n sì dá lẹ́jọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ì ṣe pé kínní. Ṣùgbọ́n pẹ̀lú analysis tí Bukky Jesse sọ, ó ní lẹ́yìn ìgbà náà tí wọ́n ti gbọ́ pé Bàbá Ìjẹ̀ṣà ń fẹ́ ẹlòmíì ni Princess náà wá wò pé bóyá òun fẹ́ gbẹ̀san gẹ́gẹ́ bí èrò tàwa o. Ó wá pè é pèsè wà gẹ́gẹ́ bí Bàbá Ìjẹ̀ṣà tún ṣe sọ, púpọ̀ òun pèsè wà. Ibẹ̀ ni wọ́n ti wá fọmọdé náà tì í. Wọ́n tún wá ń dúró ń dúró pèsè lẹ́yìn ìgbà tí wọ́n ti record, tí wọ́n ti ṣe gbogbo ẹ̀, tí wọ́n ti gbé Bàbá Ìjẹ̀ṣà lọ ilé ẹjọ́, tájájọ́ ti sọ pé báyìí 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 báyìí. Wọ́n tún wá ń wá ẹ̀sùn míì tó jẹ́ pé wọ́n ń wá ọ̀nà tí Bàbá Ìjẹ̀ṣà ò fi ní bọ́ńbẹ́, nítorí pé kíni? Torí pé gẹ́gẹ́ bí obìnrin náà ṣe, torí pé wọn ò fẹ́ kí marriage tí Bàbá Ìjẹ̀ṣà tó ń plan pẹ̀lú CEO Lumini kò ṣeé ṣe. Torí pé gẹ́gẹ́ bí analysis náà, Bàbá Ìjẹ̀ṣà àti CEO Lumini yìí, wọ́n ti fẹ́ ṣe wedding ṣáájú kí Bàbá Ìjẹ̀ṣà ó tó bọ́ sí páńpẹ́. Eléyìí gan ló wá ta Princess lólobó pé ìwọ fẹ́ bẹ́ẹ̀ lómi ṣe marriage tó o sì lè bẹ́ẹ̀ mi ṣe marriage. Bóyá náà ni Princess fi wá ní kàkà kíkú mọ̀ jẹ́ sèse, àyà fi ṣàwàdànù ni. Ẹ gbọ́rọ̀ yìí, àwọn àṣírí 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 oríṣiríṣi ló tún ń tú lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà táàtún wa máa mú wá fún yín. Àwọn ò sọ pé Bàbá Ìjẹ̀ṣà jàre, a sì sọ pé Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi. Bákan náà, a sọ pé Princess jàre, a sì sọ pé ó jẹ̀bi. Ṣùgbọ́n nǹkan táwọn tó mọ̀ dí ọ̀rọ̀, àwọn tó súnmọ́ àwọn méjèèjì tí wọ́n ń sọ làwa mú wá fẹ́yìn olólùfẹ́ wa. Kí lè rò ti yín lórí ilé ìtura? Àwọn ènìyàn wọ́n ń bá Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ń bá a dunnú, wọ́n ń bá a yọ̀. Ẹ̀yin náà, ẹ já bóni yọ̀, ká bóni rè dúpẹ́, kí ire tiwa náà kó lè tẹ̀ wá lọ́wọ́. Ẹ share fídíò, kẹ́ subscribe.